Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kí ló dé tó wọn team ẹ̀ ò ṣe lè wá bá a ṣe analysis yẹn, kó sọ fún wa wípé òun ló ní? Ẹ rí wípé kò ń ṣe pé bí ọ̀rọ̀ kìíní mọ́nú ilé tó bá ní pé èèyàn kan bẹ́ẹ̀ gbé, ẹ mọ̀ pé ìyẹn èèyàn ò lè jiyàn yẹn. Ohun tó máa fi ń ṣe mistake ayé ẹ̀ nìyẹn o. Ohun tó fi máa ń ṣe mistake ayé ẹ̀ nìyẹn. A wá ṣe kí ni? Ó wá tún wá ṣe ń push bíi pé kíní yìí ó rí. Èmi ò sí lẹ́yìn tó máa sọ fún ẹ pé jáde wá kó wá ṣí ikùn, no, because kò sí ń bẹ̀ already. Maybe nǹkan tó máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló fẹ́ ṣe, tó jẹ́ pé wọ́n á ti rí ẹni tó máa bá a gbé oyún, àwa máa wọ ike oyún kiri, so wọ́n á lè believe pé òun ló ń ṣe kinní yẹn tó ń lò tẹ́lẹ̀. Láyé tó ti lajú sìn, àwọn èèyàn tí ń fẹnu ra wọn sọ, lágbájá bá mi gbẹ́nu, because torí nǹkan tó ti pera ẹ, wọ́n ó kára ẹkún ẹni tó pé látọ̀run. You can see, ó ṣe ẹni tó pé látọ̀run, ó ṣe ẹni tó pé àtọ̀run náà ló ti pé. Lórí péjì mi yìí, Olójúdúdú ti sọ̀rọ̀ sí ìṣẹ̀dá ike torí ó mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń bàjá nínú ara. Ó wá gbé fọ́tò yìí, ó gbé sínú inú ọ̀rọ̀ tí Olójúdúdú sọ yẹn. Kẹ́ wá imagine nǹkan tó ń ṣẹlẹ̀ sí ké lónìí, torí ó mọ̀. Olójúdúdú kan ń sọ ètò ń sọ ni. Olójúdúdú ó kàn ń sọ kíni, ó kàn ń sọ ètò ń sọ ni. Ẹ jọ, nǹkan ló máa kan òkété pé òun fẹ́ ṣe nǹkan dáadáa, a wá sọ fún Olójú Dúdú. Ọ̀nà wo ló fi jọra wọn? Ọ̀nà wo ló fi jọra wọn? Ó wá ń wá nǹkan tó fẹ́ fi ṣáyí, kò sí ní tẹ́ fẹ́ yínú eléyìí náà. Ọ̀rọ̀ pé oṣù 9 kọ̀ọ̀kan leléyìí, bó bá yẹ kí wọ́n bẹ́ẹ̀ gbé e lóòótọ́ ni, ibi ó ti bẹ́ẹ̀ gbé ni kò ti lọ gbọmọ ẹ̀. Eléyìí kọ́ ni táwa ń retí náà. Ìyọ́ bá bẹ́ẹ̀ gbé tó bá sọ pé kíní àá kí ẹ fún yẹn, bọ̀tí pé o wá sọ wípé eléyìí, èmi ò mọ bí tó ti ń lọ rí àwọn bó ṣe máa ń lọ fíìmù irọ́ ẹ̀ mi ìdẹ̀mọ́ bó ṣe ń sùn. Kíní yẹn kò ń jẹ́ kó sùn, kíní yẹn kò ń jẹ́ kó sùn. Ẹ wo show tí Kàbírù ṣe, ẹ wo show tí Olójú Dúdú ṣe, ẹ wo bó ṣe fẹ́ try láti change kíní. At the end of the day, ọ̀rọ̀ tí Olójú Dúdú gan sọ nínú wọn bàtà Láyọ̀gé kò ní mínì. If gan ní comment section Kàbírù lánàá, wọ́n lọ́rọ̀ tó ń sọ kò ní mínì because kò hard up. Kò hard up pẹ̀lú nǹkan tí gbogbo ayé ti rí. Kò hard up. Àwọn wo lẹ fẹ́ pa irọ́ fún? Àwọn wo lẹ fẹ́ máa pa irọ́ fún tẹ́ ẹ dẹ̀ fẹ́ kí wọ́n máa gbà yín gbọ́? Àwọn tó jẹ́ fans yín gan, wọ́n ti yà fún yín. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti yà fún yín. Ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ máa béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ló dé tó wá ń fi, tó bá tẹ̀ pé o tiẹ̀ wá, tó wá ká tiẹ̀ wá sọ pé o tiẹ̀ wá ní oyún yẹn, because eléyìí ò ń ṣoyún o, ká tiẹ̀ wá sọ pé o tiẹ̀ wá ní oyún yẹn, ṣé o máa máa fi oyún olóyún wá tọrọ agbe lórí kinní ni? Ṣé bó máa níbi tí bàbá ọmọ máa ṣe dé Kó tó di pé kínní, because kò sí níbì kankan already. Kò sí ní ibi kankan already. Angle yẹn, àwọn dìdìrìn owó celebration fake, bá a ṣe celebrate mọ́tò fake Fọlá. Mọ́tò ò sí o. Ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ la gbọ́ pé mọ́tò ò sí, wọ́n dá mọ́tò padà. Ilé ò sí, a celebrate. Wọ́n ń pa owó àpapín 70 70 70 30 ló ń fowó ṣe. Ẹ̀yin imagine the same thing náà nínú eléyìí. Owó wọlé mọ́ látijọ́ tá a ti sọ̀rọ̀ yẹn, owó ò wọlé mọ́. Akọ̀dẹ̀ twist ọpọlọ ẹ̀ lásán, akọ̀ twist ọpọlọ ẹ̀ lásán, ó dẹ̀ lárí mọ́, because o ò mọ, o ò lè gbọ́n tó ọlọ́gbọ́n. Àwa òun ṣọlọ́gbọ́n, Ọlọ́run lọ́lọ́gbọ́n, ṣùgbọ́n fún wa lọ́gbọ́n. O ò lè gbọ́n tó ọlọ́gbọ́n. Ẹ wá mọ̀ tó ṣẹlẹ̀ ni pé most of wọn ò lè lóru fọ́tò yìí láti fi celebrate ẹ̀, wọn ò lè lóru irú aṣọ tó wọ̀ yìí, yìí tó fi wọ aṣọ yìí, wọn ò lè lò yìí tó dàbí pé ẹlẹ́yin ló labọ́. Òun ló ń gbé kiri àwọn bọ̀lọ̀, àwọn dìdìrìn. Bí ẹ̀yin ṣe ní oyún títí yín lélẹ́yìí, ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè tẹ́ ń kó póòsì kiri, ṣé bẹ́ẹ̀ ṣe ní oyún rèé? Àtúmọ̀ jẹ oyún, ṣé bẹ́ẹ̀ ń ṣe ní lélẹ́yìí? A ní ká sọ nǹkan fún wèrè kó yé wèrè ṣe, kó yé fi àwọn èèyàn, kó yé fi wọn, kó yé mú wọn ní múgùn. Tó bá wá di, tó bá yánsìn, tó bá wá sọ di òótọ́ mọ́ yín lọ́wọ́, irọ́ òun mọ̀ pé irọ́ ló ń pa o, ẹ̀yin náà mọ̀ pé irọ́ ló ń pa o. Ẹ fẹ́ sọ di bí òótọ́. Ìjọ tó bá máa di pé wá fẹ́ sọ fún pé irọ́ ló ń pa, àwa máa sọ fún yín pé ṣe bẹ́ẹ̀ náà lè bá a celebrate yẹ, because kò sí níbì kankan already ni, kò sí níbì kankan. Èmi ò mọ bí ẹ̀yin èèyàn ṣe daft bẹ́ẹ̀.
Ẹ̀lú lẹ́gbàá.
Ẹ́ à ń gbọ́ yìí.
Ẹ̀lú lẹ́gbàá.
À ń dá yín lóhùn, sísà mi.
Bàbá mi.
Yes ma.
Ẹ kú ojúmọ́ Ẹ kú ètò.
Ó jàre, ẹ kú ojúmọ́. Yes ma.
Ṣèbí wèrè tó kú bọ̀ yẹn, ṣèbó ní òun òwò ṣòro. Gbogbo nǹkan tá a sọ lórí TikTok lánàá ló sọ lórí iṣu ẹ.
Ẹ.
Ẹ olóṣì ẹ náà, gbogbo nǹkan tí mo sọ pé kó ṣíkù, wípé tó bá jẹ́ pé tòótọ́ ló lóyún, kó ṣí ikùn yẹn, ó ló sọ lórí program ẹ̀ lánàá, because fún owó ṣòó tó ṣe lánàá.
Ẹ.
Ẹ náà, ìyẹn náà wá débi ó ń kọ́ my mommy òkété kò ní anything.
Kò sí.
O fẹ́ scam àwọn èèyàn ní bèbí dẹ̀ ti ṣẹ́jú.
Kò sí, kò sóyún bí kankan.
Kò sí anything, o ò ní kankan. Oyún kíní ló wà ń bẹ̀, bèbí ló gbé síkùn, kíní oyún yẹn, kíní bọ́mọ̀ yẹn ló gbé síkùn.
Fake Pregnant ló gbé síkùn.
Ẹ kò sí anything. Ojú ò change, ọmú ò change, ìyẹn dà wálẹ̀ báyìí ni. Kò change because tó bá ń jó, yẹ kó move, ó yẹ kó everything máa move, kò move kankan.
Ah.
So stop scamming people. Stop using your unrelevant pregnancy tó ní kó yé scam àwọn èèyàn.
Ah.
Ẹ àti Tòkunbọ̀ náà, ó lóun fẹ́ bẹ́ẹ̀ gbọ́mọ, irọ́ ń parọ́ fúnrọ́.
Ṣé lè fojú ra wọn? Ṣé lè jọ jókòó síbi kan ni?
Ibo náà ti fẹ́ jọ jókòó?
Ẹ.
Bó ṣe wà yẹn báyìí, á ṣe ṣe àméje fún ẹ tó o gbàbílẹ̀ lọ́wọ́ ẹ̀. And ó mọ̀ pé olójú dúdú, she doesn't have unforgiving spirit. Ẹ̀yin méjèèjì, òṣì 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 márata márayọ̀.
Ẹ dẹ̀ ń tọ́ra yín jẹ.
Ó sọ lánàá, ẹ wọ́n wá sọ pé kinní kan ipò olóyún, kinní kan bèbí ó lè gbé kinní ike síkù ẹ, wọ́n wá sọ pé kó o síkù. Gbogbo nǹkan tí lẹ́gbàá ṣe bó lóòkè ń wo ṣóò ní ìwọ́ wo pé tí lẹ́gbàá tó débẹ̀ wá, ìwọ ni wàá ti fò débẹ̀. Different account wàá fi máa wo ṣóò.
Ó wà mí tínú ẹ̀ máa dùn.
Tó mọ̀ pé òwò ṣò lẹ́gbàá, gbogbo nǹkan, ibo ló ti rí gbogbo nǹkan tá a sọ lánàá tó sọ lórí program ẹ̀ olójú dúdú tó ní ẹ, wọ́n wá ní kó o ṣíkù, wọ́n wá ní kó o ṣe kinní kan.
Àbí?
Ìkà àgbàyà.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni pé
Ìwọ wá ní ẹ ó ti send oyún yẹn sí ẹ, ìwọ ọmọ ọkọ ẹ ó ń ṣe ní òun gbà mí.
That means tẹ́ bá gbọ́ nǹkan tí nínú nǹkan tó tún sọ gan, bí ìgbà yìí pé ó mọ̀ pé bí pé òun àti Jòbótúlà ló lóyún ni ohun tó fẹ́ sọ nìyẹn o, because ó ń sọ pé ohun tó sọ nìyẹn pé Nàìjíríà
Ẹ nà ó. Ṣé Nancy ló ó ló transfer kìíní sí ní UK? Onírọ̀ òṣì, Nancy tí kò fẹ́ ẹ tani bàbá baby guy. Ṣé kinní ni? Ṣé apẹja ni àbí àlùfọ́ lójú? Tani bàbá baby? Stop using your.
Ẹ má gbàgbé, ẹ má ṣe rí mi, èmi ò mọ bí ẹ ṣe sùúrù, èmi ò mọ bí olójú dúdú ṣe ń sùn o. Olójú dúdú níjọ́ tá a kọ́kọ́ tí mo fi wáìnì ẹ̀, tí mo fi wáìnì òkété wípé ṣó lóyún, ṣé kò ní kinní kan, ẹ ó lọ ṣe kinní kan. Ẹ má gbàgbé pé olójú dúdú jáde tó ń sọ pé mi ò mọ bó ṣe jẹ́ o, ẹ ń pé ṣùgbọ́n ẹ tó bá dẹ̀ lóyún, ẹ àwọn bàbá baby ẹ kó ẹ ń kó wo mọ̀ wípé bóyá Jòbótúlà, ẹ devil father àti ẹnìkan, àwọn ló máa ní oyún kinní kan.
Ẹ mọ̀ pé Tòkùbọ̀ máa ń parọ́, Tòkùbọ̀ máa ń parọ́.
Ó ti gbàgbé nǹkan tó sọ.
Ó máa ń parọ́, irọ́ gidi. Ó ti gbàgbé náà. Ó wá sọ pé òkété send ẹ̀ sóò ìgbà tó wà ní Nàìjíríà tó wò wá kiri, òun wá kiri, òun wá tí náà kiri, òun wá náà kiri.
Òun ní Jolly Suli.
Ìkà. Abatẹnujẹ́.
Joy Suli, bẹ́ẹ̀ ni kò sí tó bá rí ẹni bá gbé ọba mi gbé oyún, ọba mi gbé oyún o, yes.
Ẹ nà ó, tó bá gbé agbọ́ yẹn.
Ìyẹn ò mí ní pé kinní náà.
Kó máa fi scam àwọn.
Ó dẹ̀ wá fi lè scam àwọn èèyàn, wá wò ó pé orúkún òórùn kiri ẹ, ẹ̀yin yìí dẹ̀ lè máa bú èèyàn kan pé èèyàn kan.
Nìyẹn, ibi ẹ̀gbẹ́ báyìí, ibi ẹ̀gbẹ́ báyìí, kàkà ní the real pregnancy ni gbogbo ẹ̀gbẹ́ tí Láyọ̀ tó bọ́ wa sákù yẹn kò ní rí báyìí.
Kò ní rí. Oyún ah.
Ẹ nà ó, because ojú ẹ kò change, ọyàn ò change, everything ò change nípa ẹ, gbogbo body structure ẹ odó ní.
Kíní yẹn kò lè shake.
Change, anything ò change lára ẹ.
Ẹsẹ̀ mì. Ẹsẹ̀ mì. Ibi ọyàn mì. Ibi ikùn omi.
Ó tún so mọ́kùn ẹ.
Ẹ wá ń sọ wípé kíní.
Oyún yẹn ni o, kí ní bèbí tó wọ̀ yẹn kó bà lè má jábọ́, kí ní pregnancy tó wọ̀ yẹn kó bà ó ló fi okùn ló fi só kí yẹn lè bá tight mọ́ ẹ.
Bá ṣe bí mo ṣe ń mú fún ẹ yìí tó ń bẹ debunk ẹ yẹn, nínú tèmi ṣe ń dùn torí debunk yẹn kò hard up.
Ẹ wo gown tó wọ̀ yẹn, ṣé tó bá jẹ́ pé rí pregnancy, wàá mú okùn, wàá fi só ikùn.
Ó mókun ó fi sókun.
Gbogbo ara máa ní ọ̀tá ẹ̀ ní because ò ní jẹ́ kọ́mọ yẹn move nínú ẹ̀. Ó wá mú okùn tó wà ń bẹ̀, ó fi tight ẹ̀ sókè. Ìwọ gò ní feel ara ẹ̀ because pains yẹn ti máa pọ̀ ju, ọmọ yẹn ò ní move, ìwọ gò ní gbádùn ara ẹ̀. Àwa ló ń deceive. Àwa ti rí ẹ̀ náà, you cannot deceive us.
Àbí torí mi ò
Ọjà ti burst, òbí ti ṣẹ́jú.
Inú mi dùn wípé most of àwọn tó jẹ́ speaker ẹ̀ yìí tó bá jẹ́ obìnrin nínú wọn, ṣùgbọ́n àwọn kan ṣẹ̀ṣẹ̀ bímọ nínú wọn, yìí tó gbójú jáde, tó yẹ pé tó ṣẹ̀ṣẹ̀ ṣí ojú, tó gbójú jáde nígbà tó bí ọmọ tó ṣẹ̀ṣẹ̀ wà lọ́wọ́ ẹ̀, ojú ẹ̀ sún, ó sún sáré báyìí ni. Kò ń ṣe gbogbo èèyàn náà ní gbogbo, kò ń ṣe gbogbo olóyún náà, but body ẹ̀ máa change.
To 4 months, ó ní bó ṣe máa rí, gbogbo body ẹ̀, body structure máa change.
Ó máa change.
Ìmí ó máa wú ni.
Ẹlòmíì máa wú, ẹlòmíì máa lẹ̀pa.
Ìmí ó máa pretty, ó máa beautiful gan.
Ẹlòmíì máa lẹ̀pa, ẹlòmíì á lóyún. Ó dẹ̀ dé kíní mọ́nú òkété, ó dẹ̀ ń fìyà jẹ ara ẹ̀, ó dẹ̀ ń lọ náwó tí ò sí dànù.
Kò sí body structure ẹ̀, zero ni, kò sí kankan tó change ń bẹ̀. Ọyàn yẹn tó yẹ kó ṣe sókè ẹ, tó bá lóyún ó máa ṣe sókè, á ṣe dáadáa. Ojú ẹ̀ gan, gbogbo face àwọn èèyàn á ti rí i pé eléyìí lóyún. Gbàgbọ́gbàgbọ́, ó normal, bó ṣe wà yẹn ló ṣe wà. Ó wá tún wá mú filter, ó tún kò wò ó. Ẹ nílé ayé kan tó wá kókó dẹ̀ máa parọ́ ẹ, ó dẹ̀ ń parọ́. Àwọn tó àwọn ìhòòhò nation tó jẹ́ pé they were new in the system, àwọn yẹn ló ń gbé mọ́ra.
Àwọn yẹn ti wọ́n ti
Àwọn tó ti wà ń bẹ̀, àwọn old kìíní, àwọn tó mọ̀ pé you are a liar, ipò ò lóyún kankan.
Wọ́n ti rí ń ṣẹ́rí nǹkan tá à ń sọ yẹn lọ́ṣẹ̀.
Tó bá ti ṣe show tán, they will came to Lẹ́gbàá on TikTok, wọ́n wá gbọ́ tó ṣẹlẹ̀.
Ọ máa wo. Wọ́n máa wo.
They have different accounts to look at Layo updates. Gbogbo ẹ̀ lọ́ ti rí. You are just deceiving yourself. Ìwọ àti Tòkunbọ̀, Tòkunbọ̀ náà ó ń ṣe ẹ́ pa ni. Ìyẹn náà fẹ́ bẹ gbọ́mọ, we shall see. 9 months máa pé, gbé baby wá kárí.
Ohun tí ò sí ló ń wá kiri.
Pregnancy is real. Is your pregnancy is real? Check after 9 months, we shall see. Gbogbo wa la máa rí.
Má lọ gbé ọmọ òyìnbó kankan wá o. Má lọ gbé ọmọ òyìnbó kankan wá o. Ṣé o mọ̀ pé ó dúdú? Ká máa rí.
Ah.
Nígbà continue doing Ìkà.
Thank you, thank you. Thank you. Àwọn kan dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn, à ń sọ wípé ẹ àwọn kan ò sòótọ́, àwọn kan ò ṣe kinní kan, àwọn kan ò ṣe gbá, àwọn kan ò ṣàwo. Òkété, ìwà tó lójú dúdú, àtìgbà tí irọ́ yín ò ti múfù mọ́ náà nílé ayé yín ti dúró sójú kan. Lóòótọ́ ìwọ ló ná wọn fáǹsì ẹ̀, ṣùgbọ́n àwọn náà a gbọ́dọ̀ sọ nǹkan tó ń ṣe tó ò dáa. Ẹ́ Joy Suli, Mọ̀mí Bísí White, gbogbo yín ni mo kí o, ẹ má bínú, gbogbo yín tẹ̀ wá ní kíní o. Ẹ́ Yẹ́mi Baby, mo kí gbogbo yín. Ẹ Two White, ẹ kárọ̀mà. Ẹ Àṣàbíadé, mo kí yín, gbogbo yín ni mo kí. Òun ni mo ṣe gbé kíní yìí, ibi páàtì ibi kíní yẹn, ẹ wo kíní yẹn, gbogbo yín ẹ wo shape kíní yẹn tó gbé síkùn yẹn, ẹ wo shape ẹ, shape ẹ nìyẹn. Ẹ wá wò round yìí tí Láyọ̀ gbé, ẹ̀gbẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsìn, òun ni kíní yẹn wà. Lẹ máa fi mọ bí kíní yẹn bó ṣe gbé síkùn. Òun ò kò position ẹ̀ dáadáa, ara ẹ̀ ń gbọ̀n because kí ló fà á? Ẹ rí wípé kí ló fà á tó fi máa rí bẹ́ẹ̀? Òun ló fi dàbí pé aṣọ tó kọ́kọ́ máa wọ̀, òun nìtọ́ ń gbé kiri yẹn, tó dàbí pé ó wọ up and down yẹn, tó dàbí pé native yẹn, òun nìyẹn, because ó dàbí kó package dáadáa lójú ara ẹ̀ níbẹ̀ yẹn. Meanwhile, kíní yẹn wú lẹ́gbẹ̀ẹ́, ó wú lẹ́gbẹ̀ẹ́. Oyún òun wú lẹ́gbẹ̀ẹ́ ẹ̀, oyún kò ń wú lẹ́gbẹ̀ẹ́ because iwájú ni oyún máa ń wà. Maybe ẹlòmíì ò mọ̀ oyún because ó dàbí iwájú inú ni ọmọ wà, so ó ń draw, ó máa ń draw wá wájú ni, kò ń ṣẹ̀gbẹ́ ló wà. Ibi tí nǹkan bá ibi iwájú ni ilé ọmọ wà. Mí ìmọ̀ báwọn èèyàn ṣe daft. Èmi ọkùnrin mo tún ń ṣàlàyé ibi tí ilé ọmọ wà, iwájú ni, kò ń ṣẹ̀gbẹ́. So báwo wá ló jíjẹ́ wá jẹ́ pé ẹ̀gbẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ ṣó fẹ́ bí 12 ni? Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tòkété ló máa ń ní ẹpọ̀n, ló máa ń lójú, ló máa ń ní ìdí, ló ní gbogbo ẹ̀ papọ̀, ló ní ìfun. Ó ń wọ aṣọ yẹn lóríṣiríṣi, so a lè fi wò pé different different kìíní. Ó ń play intelligent títí ẹ̀, àwa ti play already. So ó wá fẹ́ play ẹ̀, ó fẹ́ make it real, ó fẹ́ make it real. So ibi tó ti ń ṣe ìjẹun aṣọ, tó ti máa ṣe ìjẹun aṣọ, kò ní mọ̀ ibi tí kìíní ẹ̀ ti máa yí. Òun ní inú ẹ̀ rè, inú ẹ̀ lélẹ́yìí, inú ẹ̀ lélẹ́yìí. Ẹ torí èmi ò mọ àfa kò gbére kò gbére gbé. Mo kí yín búkì ọmọ ṣò kò sí àwọn tó fẹ́ bẹ́ẹ̀ ń ṣe, tó fẹ́ bẹ́ẹ̀ ṣí ẹ̀, tó fẹ́ bẹ́ẹ̀ máa ṣe kíní àwọn nonsense yẹn, kò sí. Ṣé wọn tá a mọ̀, ṣé wọn tá a mọ̀ tẹ́ pé rọ́ ló fi ń jẹun? Ṣé wọn ló fẹ́ sọ̀rọ̀ pé ń pé kíní rí ni? Èèyàn rí irọ́ náà báyìí, ó tún fẹ́ pè fún rí. Èèyàn rí irọ́ báyìí, ó fẹ́ pè ní rí. Ọlọ́run ló máa la àlákà yín, wèrè olórí burúkú tẹ̀ ń bá ìgbékúgbè kiri. Ẹ sọ òótọ́ fún òkété. Téèyàn bá bẹ́ẹ̀ gbé, jẹ́ kó mọ̀ sínú ẹ. Téèyàn bá bẹ́ẹ̀ gbé oyún yìí o, jẹ́ kó mọ̀ sínú ẹ, because olójú dúdú ti already sọ fún ẹ wípé kíní yìí ò lè possible láti inú ẹ. Ó mọ̀ pé ìtìjú ló fẹ́ mú fún ni. Ẹ ó mọ̀ pé ìtìjú ló fẹ́ mú fún ni. Yes.